بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣe ìpàdé wa lẹ́yìn àwọn àkókò díẹ̀ tí àfótí wáyé, ọba tó ṣe ní rọrùn, òun náà la dúpẹ́ fún, òun náà ní àyìn. Bákan náà, atọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀fà Nabi sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba lò ní onísábàbí gbogbo ẹ̀dá láti mú wa jáde kúrò nínú òkùnkùn níbi ìmọ̀rògún pẹ̀lú Ọlọ́run ọba àti àwọn òfínkúnkún míì lọ sínú gbẹdẹmukẹ ìfọkànbalẹ̀, ìkẹ́ àti àánú àti oríire èyí tí orí burúkú àti ìpayín kéke tí ò ní gbẹ̀yìn rẹ̀. Ìkẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba kó sì gbé lórí Ànábì náà sallallahu alayhi wa sallam àti àwọn alátẹ̀lé àti gbogbo olórin orípa Ànábì sallallahu alayhi wa sallam. Lẹ́yìn eléyìí, níwọ̀nba àkókò tí a ní, èyí tí a mọ̀ gbéyẹ̀wò òun náà ni àwọn ìbéèrè dáhùn kí n fèsì èyí tó tẹ̀lé àwọn àkòrí èyí tí a ti gbéyẹ̀wò sẹ́yìn, tó jẹ́ pé àwọn ìbéèrè yìí náà, àwọn náà tún jẹ́ kókó ọ̀rọ̀ tó yẹ pé ní àfojúsùn tèmi pẹ̀lú a lè gbéyẹ̀wò nínú awẹ́ mẹ́ta tí ìbéèrè náà tó gbé wá, níwọ̀n bá bí Ọlọ́run bá sì fún wa ní agbára. Òun náà ni ìbéèrè tó kẹ́yìn ní ojúpọ̀nà àlàyé lórí ohun tí ń jẹ́ àtọ̀wòt, èyí tí a ti mẹ́nubà sẹ́yìn, àwọn òrìṣà, àwọn nǹkan míì tí wọ́n ń fi jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba, táwọn náà sì yọnú pé kí wọ́n máa fi jọ́sìn fáwọn. Ìbéèrè tó wá wáyé kẹ́yìn nínú tíra ṣẹ́rù sílsílà ar-Rasail èyí tí a ń gbéyẹ̀wò, òun náà ni ìbéèrè tí wọ́n béèrè pé ìbéèrè yìí wá látọ̀dọ̀ arákùnrin tó ń pè ní Abdullah láti ìlú Yemen sí ọ̀dọ̀ Sheikh Al-Fawzan. Ìbéèrè ẹni náà béèrè pé inna tamaima wat-tiwalata shirk, pé a ti gbọ́ wípé àwọn àdèmọ́ra àti àwọn ògùnfẹ́, ọ̀nà yóò tó lè jẹ́ pé àsàsí ìfẹ́ àti àdèmọ́ra, pé ìmúrogún pẹ̀lú Ọlọ́run ọba Allah ni. Ẹni wá béèrè pé nígbàtà wá ti rí tóun sì gbọ́ báyìí pé má iya tamaim, ipò ẹ̀yin onímọ̀ wa, kí ni wá ni tí ń jẹ́ àdèmọ́ra gangan? Ó béèrè bẹ́ẹ̀. Wa ma iya tiwala, èwo sì ní ogun fẹ́ táwọn fi fàfẹ́ pákáleke? Jazakumullahu khairan. Oníkọ́lọ̀ kọ́ bá san Sheikh ní ẹ̀san dáadáa. Ìgbà tí àwọn mú dáhùn wá gẹ́bẹ́ ọ̀rọ̀ Yorùbá, wọ́n pé ẹn tó bá mọ̀nà òun náà làá mọ́ sí kíni, làá béèrè ọ̀nà lọ́dọ̀ rẹ̀. Tó tá bá béèrè lọ́dọ̀ ẹn tó mọ̀nà, anù tí èèyàn ń bá bọ̀ tẹ́lẹ̀, ìdààmú tó wà ó tún lè lékún. Ó ṣeéṣe kó ti súnmọ́ ibi tó ń lọ, ṣùgbọ́n tí ọmọ bẹ̀ ló béèrè lọ́wọ́ rẹ̀ yóò tún á da ọ padà pé ẹ ti sìn tọ̀. So ó béèrè béèrè lórí nǹkan méjì, wọ́n wá fi hadisi tó gbé àlàyé mẹ́ta wá láti fi dá lóhùn. Eléyìí náà ń bẹ nínú sí anabi sallallahu alaihi wasallam, ń sì ń bẹ nínú sí àwọn anabi Ọlọ́run tó síwájú. A rí pẹ̀lú anabi wa Musa, ma tilka bi yaminika ya Musa, ó sì dọ́lọ́run ọba lóhùn pé ọ̀pá mi ni, ìfi ń ṣe báyìí, ìfi ń ṣe báyìí. Ìtumọ̀ pé tá a bá ti wà níwájú ẹni tá a wò ó pé ó lè jẹ́ kí ohun tó wà lóòkùn kó tún hàn sí wa sí, àbáwá ní ẹ̀rí pé tá ń bá sọ̀rọ̀ yìí, tá a bá yànnàná rẹ̀ kó lẹ̀, ààbọ̀ àlàyé ó lè ṣàkóbá fún tí ọmọ gbé ààbọ̀ ẹ̀kọ́ káàkiri, àbùkátà kásẹ̀ síyáàdà lórí ohun tó béèrè.
Ààrẹ ẹ̀kọ́ tẹ́lẹ̀ náà tún mú wá lọ́dọ̀ àwọn onímọ̀ ni. Wọ́n wá fún nítumọ̀ gbólóhùn méjì yẹn lásán, wọ́n wá gbé jumla hadisi anabi sallallahu alaihi wasallam tó kó gbólóhùn mẹ́ta wá ní bàbá wa fi dá lóhùn. Wọ́n wá ní qala sallallahu alaihi wasallam. Tabawo ìdáhùn yìí náà, a rí pé wọ́n sọ pé kúltù, wọ́n ní qala sallallahu alaihi wasallam. Òun náà ni pé nígbà tí nǹkan bá rújú, kí ni boni marjau tá a kọ́kọ́ sálọ? Á lọ sínú alukur'an. Tọ́wọ́ yẹ kó sínú alukur'an láti rí nǹkan yẹn, àbí lọ́wọ́ alárọ̀wọ́ tó wa ń bọ́ lápadà sí, á padà sínú súnà. Ìtumọ̀ pé tànásùrùn ti ṣẹlẹ̀. Alukur'an ti júwe fún wa pé fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allah war Rasul. Tí bàbá bá ti ṣẹlẹ̀, ó súnmọ́ kẹ́ni tó béèrè béèrè yìí lọ́wọ́ wọn, báyà wọn ẹnìkan ti sọ pé ẹ ká ṣe báyìí, ògùn fẹ́ rú eléyìí kìí ṣe ẹ tíwálà, àdèmọ́ra rú eléyìí kìí ṣe tàmáìm. Ṣàpẹ́lẹ̀ mi lè wé kí àdèmọ́ra wọn pé òòka tí wọ́n láti mí sí ńkọ́, òòka kúsẹ́yìn ńkọ́, ohun táwọn rì mọ́lẹ̀ ńkọ́, ni pé ẹni tí wọ́n bí ní béèrè tó jẹ́ ẹni tó fẹ́ páàsì fatuwa tí almustafti tó darí ìbéèrè kọ̀dọ̀ rẹ̀, yóò ti wo àwọn jawanibu wo ló ń lè fi clear ìdáhùn fẹ́ nìyí. Naam, Sheikh wa ní anabi sallallahu alayhi wa sallam sọ báyìí, a rí pé wọ́n dá padà sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Ó túmọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba láti síwájú, ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam yóò ṣe kíni, yóò tẹ̀lé níbi tó bá yẹ kí méjèèjì la fẹ́ lò. Ìbéèrè sì lè wá tó jẹ́ pé ọ̀rọ̀ anabi láti síwájú, torí pé ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam àti alukur'an wọ́n jẹ́ bí ìbejì tàyíyà wọn ni. Ló fi jẹ́ pé a máa rí àwọn ọ̀dájọ́ tí ayé alukur'an ọmọ gbé wá, tí súnà ọmọ ṣe tafsili rẹ̀, tí ọmọ ṣàlàyé rẹ̀ nítúpalẹ̀. A sì mọ ọ̀rọ̀ àwọn ọ̀dájọ́ tà ní bá nínú alukur'an lafzan ní màntúkù rẹ̀ pé wọ́n là mọ́lẹ̀, ṣùgbọ́n àmọ́ ọba ní coded nínú alukur'an. Coded abẹ́ coded wọ́n láti bá òun náà ni ma atakumur Rasul fakhuzuhu. Àyà yẹn ti wà shamil fún gbogbo àwọn tó bá wá látọ̀dọ̀ ànẹ́bì nídájọ́ ẹ̀sìn, pé ayé pé nínú alukur'an náà ni. Àti àyà ti suratu Najm ni wọ́n fi kọ̀dámà pé wọn ò fẹ́ tú èdè Lárúbáwá fún, torí pé Lárúbáwá mọ̀ tí ń jẹ́ rúkìá, wọ́n mọ̀ tí ń jẹ́ tamaim, wọ́n mọ̀ tí ń jẹ́ tiwálà. Ṣùgbọ́n ẹ̀sìn Islam, ẹ̀sìn kan tó wá kó ọ̀ṣọ́ bá èdè Lárúbáwá ni, kìí ṣe pé èdè Lárúbáwá ló wá kó ọ̀ṣọ́ bá Islam. Ló fi jẹ́ pé tí a bá rí àwọn àkòrí ọ̀rọ̀ míì nínú ẹ̀sìn Islam, wọ́n wá sọ pé lughatan nínú definition èdè Lárúbáwá, wọ́n wá sọ pé wa shar'an, ṣùgbọ́n nínú ẹ̀sìn pé Ọlọ́run ọba tó ní èdè tó jẹ́ pé òun ló kó èdè yẹn sérí ahọ́n àwọn kan nínú àyà Ọlọ́run ọba, iná èdè tí kò wá ń sọ ó ní wa min ayatihi. Nígbà tó lọ nínú àwọn àmì wọn Ọlọ́run ọba ní ìyapa ọ̀sán àtòru, dídá tiwa náà, waqtilafi alwanikum, àbí ẹ̀kọ́ ni, wa alsinatikum, àwọ̀ wa yàtọ̀, ahọ́n wa yàtọ̀, inú àmì Ọlọ́run ọba ni. Ṣùgbọ́n àmì yẹn Ọlọ́run lọ́kẹ̀ túùsì èdè bó ṣe sa ẹ̀sà bí tó ti yà wọn ànábì Ọlọ́run ọba. Àwọn èdè ti pọ̀ lórí ilẹ̀, kọ́dẹ̀dẹ̀ Lárúbáwá náà kì í ṣe ẹ̀yà kan. Ọlọ́run ọba wa ṣẹ̀ṣà èdè Lárúbáwá tí wọ́n pé Ìsìláàmù wa kó ọ̀ṣọ́ bá Lárúbáwá, kọ́ wá jẹ́ pé èdè Lárúbáwá yẹn kì í ṣe ọ̀ṣọ́ fún ìran Arọ́bù nìkan, ó wá di ọ̀ṣọ́ fún gbogbo àlùmọ́ Islam. Ló fi jẹ́ pé kò sọ́gbọ́n tó fẹ́ dá sí tó bá lọ fẹ́ ṣe Islam yìí, àwọn basic kíkà ń bẹ nínú èdè Lárúbáwá tó gbọ́dọ̀ mọ̀. Allahu Akbar, ọbọ̀rọ̀ wọn bá sì pé torí ò lè wí lédè Yorùbá, àfi tó bá tẹ̀lé àwọn Hanafiya tó yẹ pé ọ̀rọ̀ wọn kọ́ọ̀lù marjuhu ni, kìí ṣe kọ́ọ̀lù rọ́jì, táwọn ní olè fèdè mí kírun ṣùgbọ́n kọ̀ wọlé o, wọ́n sì gbọ́ o. Èdè Lárúbáwá Suratul Fatiha o lè kí wọ́n gbọ́ túmọ̀ rẹ̀ kọ́ mọ́ ká, ló fi jẹ́ pé èdè yẹn Islam wa kú ọ̀ṣọ́ bá ní. Àríkọ́ Al-Qur'ani sọ kalẹ̀ pé aṣọ Al-Qur'ani kalẹ̀ bilisanin arabiyyin mubin, pẹ̀lú èdè Lárúbáwá tó ṣe kíni tó clear. Ó tún wọ̀ pé Al-Qur'ani ní standard fèdè Lárúbáwá, a ní rí mistake ẹnì kí ò ní gbọ́ Lárúbáwá pé òun gbọ́ Lárúbáwá pé òun fẹ́ correct Al-Qur'an.
Náhàwù rẹ̀, sọ́rfù rẹ̀ yọ́yà mọ́ tẹríba fún alukur'an ni. Bẹ́ẹ̀ náà ni hadith anabi sallallahu alayhi wa sallam, ẹnìkan ò ní gbọ́ èdè Lárúbáwá tó ń bẹ́jẹ́ kó ti ń sọ síwájú kó tó bí anabi yẹn kọ́ gbọ́ ọjà anabi lọ ní wọ́n fi mọ́ pé ní afsahul Arab, pé ẹni tó dá láhùn jù nínú rẹ̀ kíni inú rẹ̀ Lárúbáwá. Kódà wọn àmọ́ kí anabi léwókì pé wọ́n pé khayru man nataqa bid-dad, torí pé arafi tó le jù òun náà ní arafi wọ́ọ̀d. Ẹ̀ ó kí ahọ́n rẹ̀ bọ̀kọ̀rọ̀ ẹ̀kẹ́ rẹ̀ tí ó sá síbẹ̀ nígbà tó bá fẹ́ pè ní kò ní jọ lọ, kò ní jọ dọ́, òun ló le jù nínú àwọn pẹ̀ntọ́ wá mọ́ ọpẹ́ jùlọ Ànábì sallallahu alaihi wasallam. Ní pé bí ó ṣe jẹ́ pé ìgbọ́ èdè lábáwọ̀ mọ́ tẹríba fún alukur'an, náhù sọ́rfù ní gbogbo ohun yóò tó lè wí, bàlágà rẹ ni pẹ́rẹ́gì mi ìyárù táwọn fi wò pé sọ gbédè làlùkùránì ọmọ jẹ́ àdísì Ànábì náà bẹ́ẹ̀ lòun náà ló fi jẹ́ pé alfahar bifáàmì lugati larọ̀bíyà, kí ọ̀sẹ̀ lẹ́fàárí pé mọ gbédè lárúbáwá ní kí ọgbọ́ tó mi, kódà gbogbo ayé akófutù fẹ́ẹ̀tẹ̀ ọgbọ́ tábù jálì òsì gbọ́ tábù láàbì. Ní pé bí mujarradi ọgbẹ́dẹ̀ lárúbáwá ẹ̀ mútíkì ní ọkọ̀ káàkiri kò túmọ̀ pé kò sọ̀sọ́kúsọ nú ẹ̀sìn kọ́ mọ̀ sọ fún ọkọ̀ ṣe mistake lágbájá, ẹ̀tọ́ rẹ̀ ní kò gbà, torí kò ń tá béèrè ní pé sọgbọ́ tábù jáàlì ọmọ ọkọ̀ tí wọ́n ń pè tẹ́lẹ̀ ni sọgbọ́ tó Abu Lahab. Kódà wọ́n gbọ́ yé débi pé wọ́n gbọ́ mánà la ilaha illallah, wọ́n gbọ́ yé ju mùsùlùmí míì lọ ni wọ́n fi sórí ibú wọn kalẹ̀. Àwọn tí wọ́n pa ipa nǹkan ẹ̀mí pọ̀ mélòó mélòó mùsùlùmí tí wí la ilaha illallah tí ìtún mọ́rọ̀gún pẹ̀lú Ọlọ́run ọba. Ní kó túmọ̀ pé èdè Lárúbáwá lásán tọ́ ẹ̀kọ́ lẹ́ni yìí fẹ́ lò ó lè mọ́ béèrè, tó bá jẹ́ kó bàbá náà fẹ́ fi dá lóhùn wọ́n kẹ̀ sọ pé Lárúbáwá orin Farasidaku sọ báyìí, wọ́n mọ̀ lọ mú, torí pé àwọn tó jẹ́ wọn wọ́n fi chẹ́ẹ̀kì ìgbédè Lárúbáwá nípìlẹ̀ nínú adab, òun ni àwọn olórin wọn. Ẹ̀ kí ni Umru Kais àbí Farazdak kí ló sọ, òun àti kíní kan gbogbo àwọn olórin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n mọ̀ lọ mú orin wọn wá. Zuhair bunu Abi Salma ẹ̀yàn kí asùrù jáìlì tọ́lá asùrù jáìlì yẹn nípìlẹ̀ èdè Lárúbáwá kó tó di pé èdè Lárúbáwá náà tẹ́rkíyà ń débà, reformation ń débà, pé akọ́tọ̀ àtijọ́ ń bẹ, akọ́tọ̀ òde òní ń bẹ, ṣùgbọ́n àti yà lọ díẹ̀. Náà bàbá wa fẹ́ dá padà sí ẹ̀sìn tó jẹ́ pé òun ni ó clear, tó bá jẹ́ pé èdè ló fẹ́ sọ ni, tó bá sì jẹ́ pé ẹ̀sìn ló fẹ́ sọ, kí n clear méjèèjì fún ọ pé ọmọ kọ́ ẹ̀kọ́ èdè papọ̀, ó sì mọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn papọ̀ lára ọ̀rọ̀ ànẹ́bì. Wọ́n wá ní ànẹ́bì sallallahu alaihi wasallam sọ pé inna ruqa, pé ó rí ọfọ̀, ògèdè, àásán, àyájọ́, gbogbo àwọn tá a pè yẹn ó kọ̀ọ̀kan náà wọ́n wá synonymous sínú èdè Yorùbá ta lè fi túrúkíà. Nígbàtí ẹ bá ṣe ti èyí tó bá ṣẹ̀ríà Islam mu tó ń pè ní incantation, àbí bẹ́ẹ̀ kọ́ ni incantation ṣẹ́bẹ̀ náà ni àhán torí mi ò gbé ìbò púpọ̀. Náà wọ́n wá ní wàtàmáìm, pàǹdàbí sọ pé ó rí àwọn ògèdè, àásán, àyájọ́, gbogbo àwọn tẹ́ mọ́ pè lóríṣiríṣi àti àwọn àdèmọ́ra àgbékọ́ nǹkan tí wọ́n rí mọ́lẹ̀ wọ́n gbé wọn náà ẹ̀kọ́ náà sínú ilẹ̀ sótíyé ètò wọn fi sókè á padà débẹ̀ níwájú. Ọwá ni wọ́n tíwálá àti gbogbo ohun tí jẹ́ ògùn fẹ́ tó yàtọ̀ sí èyí tọ́lọ́wọ́n bá gbìn síyàn lẹ́mìí pé ìwọ ló mú nkẹ́kẹ́ pa nkẹ́kẹ́ pọ̀ pé kí ìfẹ́ tipa kan ó lè wá, kìí ṣe pé ìwà ló ṣe kí ni ló hù sẹ́niyẹn, torí wọ́n ní jubilatil qulub ala hubbi man asana ilayhi. Nature àdámọ́ ẹ̀mí, àdámọ́ ọkàn ní kẹ́mi ọmọ fẹ́ntì bá ń ṣe dáadáa fún. Àfẹ́ntọ́ bá jẹ́ pé àdámọ́ tiẹ̀ nínú àwọn siraru nurse náà lẹ́nu yẹn wà lókù, òun ni ó kẹ̀ pé àlọ́ ọ̀rẹ́ kí ni kọ̀rẹ̀kà, òun ni dáadáa ò ní rẹ̀ òun yóò tó lè ṣe fún pé àdámọ́ special lọ́tọ̀ lòun àwọn sayatinul ins tí ò sun tó ṣe fún wọn tí ó tẹ́ wọn lọ́rùn. Ọláwo ní ṣètọ́ni ń wá tí ò rí àpọ́nlé wo ni ò rí níbi tọ́lọ̀ kọ́kọ́ jù sí.
Àfàwọn tó bá jẹ́rọ àwọn bẹ́ẹ̀. Wọ́n wá lórí mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣírùkùn, pé ànábì sọ pé ìmórogún pẹ̀lú Ọlọ́run ọba Allah ni. Sí tí wọ́n pé ẹ ti bá ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta, kí ni ó jẹ́? Ẹlẹ́bọ. Ṣe mẹ́tẹ̀ẹ̀ta tá sọ yìí, ṣé kò sí láwùjọ àwa mùsùlùmí? Ẹ̀rẹ̀kẹ́ mọ́ wá ní tọ́rọ̀fọ̀ ẹyọ kan nínú ìpele mẹ́ta tí wọ́n fi dáhùn yìí lálẹ́ yanjú níwọ̀n bá àkókò tá a bá ní bọ́lọ̀ bá ní ká lè gbé tì. Òun náà ni àrúkọ. Wọ́n wá ní ọ̀wárí kẹ́límà àrúkọ, ẹ̀rẹ̀kẹ́ wọ́n ti àdísà nẹ́bì síwájú, wọ́n wá ní tafsílì rẹ̀ fún pé ọfọ̀ ògèdè asán àbá ogun tá a lè pè bẹ́ẹ̀. Wọ́n ní al-muradu biha, ohun tó gbà lérò pẹ̀lú ẹ̀ ni pé rúkọ al-jahiliya allati fiha du'a'u li ghayri Allah azza wa jal. Òun náà ni àwọn ohun pípè tí wọ́n máa pè nígbà àtijọ́, nígbà jàhílíyà, nígbà ojú dúdú, nígbà tá nẹ́bí ò tí ì ṣe kíni, tá nẹ́bí ò tí ì dé, tó jẹ́ pé ìpè nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba Allah ń bẹ nínú rẹ̀. Sàkọ́lẹ̀ mi lè pé à tàwọn ní òkú síbẹ̀, á padà débi àlàyé rẹ̀ pé òun ní òkú nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ebí òun kẹ́ ń sọ pé omi ní mọ́ kóró náà ni, àbí tàbá débi àwọn sùúrùtù á débẹ̀ yẹn tó fi àmọ̀ pé a so bùkátà eléyẹn gẹ́gbà tó ti jẹ́ mùsùlùmí. Wastighasatu bil jinn, wọ́n lẹ́yìn pé wọ́n ń pè nǹkan ẹ̀mí lẹ́yìn Ọlọ́run, wọ́n á tún mọ́ wá ìgbàlà lọ́sọ́dọ̀ àlìjànú nínú àwọn gbólóhùn yẹn, nínú àwọn rúkìá ni nípa photocopy tí wọ́n náà ń kó kí àwọn ráúkà yá ìlú dámdà yá ìlú mujẹmujẹ dámdà àbí dámà dámdà mujẹmujẹ, ẹ̀wá ní ẹ̀jẹ̀ ń pọ̀, ìtàjẹ́ lẹ̀ ń pọ̀ lórí ilẹ̀. Ìsìn bẹ́ẹ̀ náà àwọn àfáà ti ń fa dámdà yá ìlú lójoojúmọ́. Òyìn pé mujẹmujẹ lójoojúmọ́. Wọ́n ní tí wọ́n tún pe nǹkan míì, wọ́n ń ké pe àlùjànnú pé kó gba àwọn àyà tí wọ́n ní suratul jinn, ńgbà tí wọ́n ń jẹ́wọ́ ara wọn pé wa minna rijalu ya'uzun, ẹ́ abẹ́ẹ̀kọ́ ni birijali minal jinn, pé táwọn bá dá wọn òbí kan, àwọn pé àwọn wá sọ pẹ̀lú àlùjànnú tí tó ní àyè yìí. Ṣèbí wọn náà ṣe mọ́ sọ pé wọ́n sádi kinní kan. Ṣé wọ́n ti ẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tààtọ́jọ́ ń kírun tá ń bẹ̀ yìí náà nísìn, wọ́n tó ti lọ bọ́ òkè, wọ́n tó ń pera wọn mùsùlùmí, ṣùgbọ́n àwọn tí ó sọ fún wọn, wọ́n tó ti lọ bọ́ òkè. Àkọsáwọn tí ó sọ pé lágbájá mọ́jà rí ọmọ sálásí o, nígbà tá a sì ń bi ṣẹ̀rí àmì tá a ti pé o ti ṣe rí dà kí wọ́n lọ lára fọ́jọ́ mẹ́ta. So ìyọ́kẹ̀wọ́ mọ́sálásí padà náà ní kọ́lọ̀ ní ìtumọ̀ pàṣẹ pé ìmáàmù ẹ ti ń pẹ́ jù o, òkè mọ́ bínú sáà a sì mọ̀ tí ara wa láwàtà tí wọ́n pé kúfúrú eléyìí ó clear, ṣùgbọ́n ànírà àwọn tí ó sọ àwọn tí bá ń sọ ọmọ bú ni wọ́n lọ́dọ̀ tí, ṣùgbọ́n lọ́dọ̀ ọba adẹ́dà àwọn gangan àwọn látàyè sí, torí khairiyya arọmọ èdèyàn ọwà ó dìrọ̀ mọ́ al-amru bil ma'ruf wa nahyi anil munkar. Wọ́n bá kan náà wọ́n mọ̀ pé àwọn shayatin, àwọn nǹkan míì náà, àwọn òsà díẹ̀díẹ̀, wa ghayri zalik, wọ́n ní àtàwọn tó jọ, wọ́n ní hadhihi shirkun mu'arrama, eléyìí ni ìmọ̀rògún pẹ̀lú Ọlọ́run ọba tó tún jẹ́ èèwọ̀. Kìí ṣe pé ṣírkù mu'arrama pé eléyìí jẹ́, kò sí ṣírkù halalu o. Ṣàpé èdè lábálẹ̀ tí ẹlòmí lọ́bẹ̀ kọ́ ní ṣírkù mu'arrama àbí ṣírkù halal náà ń bẹ ni rọ o. Pé wọ́n eléyìí ni ìmọ̀rògún pẹ̀lú Ọlọ́run ọba tọ́lọ́run ọba ṣe ní èèwọ̀. Wọ́n ń torí pé ń bẹ́nu rẹ̀ ìpẹ̀lúmí lẹ́yìn Ọlọ́run ọba. Wọ́n ní ọ̀wárí àrúkọ ìpẹ̀tù àbí ìpòrò nǹkan lọ́ọ̀lẹ̀ àti rí ṣẹ̀ríà Islam, torí pé òní pé Kùránì ní ọ̀fọ̀ kìí sọ̀fọ̀, ọ̀bọ̀rọ̀ pé ní ògèdè, Kèé sorin ọ̀bọ̀rọ̀ pé ní nǹkan kan mi pé ọ̀wárí ìpòró tọ́lẹ̀tọ̀ sẹ́ni pé ó ti yàtọ̀. Àwọn tí ó ní àwọn nǹkan míì nínú tọ́takọ̀tọ̀ Ọlọ́run kí la pè wọ́n, bí ọ̀fọ̀ asán, àyájọ́, àbí gbogbo oríṣiríṣi wọ́n pè wọ́n lóríṣiríṣi yẹn. Ọ̀nà wàá rí ìtọ́jú àpòró, òun lè tọ́jẹ́ pé allati minal Qur'an, torí àwọn tọ̀hún yẹn ó lè mú un tó wí ní kó mú kó lára yọ wá bí oró tó jòrò yẹn lọ. Àyè fi ẹbọ wá ìwòsàn níbi nǹkan kẹbọ ni wọ́n dúrọ́pù tó ju àárẹ̀ tí ń ṣe nínú lọ síbẹ̀, torí pé àìsàn kan ò tó ṣírìkù ó tẹ̀yàn padà wọná tí ẹ̀rín yẹn ó dẹkún, tí dùnú rẹ̀ ó dìbànújẹ́, tí ogbon tẹ̀yàn kójọ tí ó wà di alẹ́ ìta ní ẹni tó lówó mọ̀ pé òun ọ̀bá mọ̀ kó wọn mọ̀ jọ lówó láyè, òun ọ̀bá mọ̀ lálàáfíà láyè, òun ọ̀bá mọ̀ lójú láyé tó wọ́n fi wòran ìrìn ẹbọ, òun ọ̀bá kọ́dà òun ọ̀bá jódì yóò mọ̀ rìgírẹ́tì pòun ní gbogbo àwọn oríkèéríkèé yẹn. Ṣéun tó wá fílẹ̀ wáyá wọn ní ojú rẹ̀ ò rí nẹ mọ́, wá ní di òsà kan lọ́lọ́ tó ti rí nẹ, omi òsà ló fi bọ́jú, ó ti kó wọ́n gbà lọ́lọ́run ọba fi bọ́jú ọwá ń rí nẹ, kójú rẹ̀ ọ fọ́ yẹn ọ sàǹfààní fún ọ, torí pé àkáǹtì tó ṣẹlẹ̀ kìyàmọ̀ nípa àwọn tó fojú wo off record ó ti wà ń bẹ̀. Àdísì tó wà pé ntọ́lọ́ ń bẹ́ gba olólùfẹ́ rẹ̀ méjèèjì tó sì ṣe sùúrù, Ọlọ́run wá lóun fún lálìjánnà méjì, àtọ́ Allahu jannatayn. Àbí wọ́n ṣe wá nù ríwáyà mi tí wọ́n ti ẹ̀mọ̀ pé ẹ̀gún tó gún wa lẹ́sẹ̀ gan nígbà tá a bá ti bá a lò ìnira ní, torí kò sẹ́nìkẹ́ tí ó kóhun fẹ́ kẹ́gùn ogun àgbẹ̀sẹ̀ lórí ẹ̀, wọ́n tó fi sàádànù ẹsẹ̀ fún wa kí wọ́n á ní ìnira tá a fẹ́ mú kúò tí ó fi ìnira ayérayé tí ó fi ilẹ̀ fún wa. Wọ́n fi wá ní ọ̀rẹ́ ìtọ́jà àpòró amúbànújẹ́ kúò fún yàn, amúnira kúò fún yàn, allati minal Qur'an, òun lè tọ́ sẹ́kíní tá a mú láti náà al-Qur'an, aw minal ad'iyati shar'iyya, àbáwọn tá a mú nínú àwọn àdúrà tó wà legislated látọ̀dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Wọn fàáàtì ila ba'sa biha, irú àwọn eléyìí kò sí ohun tó burú bí àwọn. Ṣàkóso bá kẹ̀ tú àdísì yẹn pé wọ́n ní eléyìí ní ń jẹ́ rúkọ́tà Nábì gbà lérò, eléyìí lè tọ́sẹ̀ tọ́. Eric mo ní ẹyọ kan yìí tí wọ́n mú wá tí ń jẹ́ introduction àbí tẹ̀mọ̀hìd fún un tó béèrè sáwọn pé àtiwálà tàmáìb lòún béèrè, ibẹ̀ nìkan lákòrà dúró. Rúkìá táwa sọ yìí sáwọn pé ohun tó jẹ́ pé ẹni tí ò kéwú nu wa láwùjọ wa nísìn wà pé a ṣe rúkìá, a ṣe rúkìá, a ṣe rúkìá, sáwọn pé lórí rúkìá yẹn gan òun ni ó sọ bá ṣe wà lìjẹ́ náà. Ìbẹ́nu àwọn test tọ́lọ̀ ń gbé kalẹ̀ rúkìá yẹn gẹ́gẹ́, ìbẹ́nu àwọn liyabluwakum ayyukum ahsanu amalan. Sọ pé kìí ṣe lẹ́fù kẹ́nẹ̀ lábá wà lìjẹ́ náà, kìí ṣe pele kẹ́nẹ̀ láwà ń bẹ̀. Ànábì sallallahu alaihi wasallam láwọn kan bẹ, àwọn 70,000 kan bẹ tánàbí sọ àwọn criteria tí wọ́n fi wà lìjẹ́ náà ṣáájú tí wọ́n ò tún ní ṣèṣirò. Gbọ́tánàbí ọmọ sọ àwọn tí wọ́n béèrè tí wọ́n wá kún ó ṣe rúkìá fáwọn ìbẹ́ńbẹ́ àti tíọ́rì àti practical àwárí lọ́dọ̀ ànẹ́bì àtún lọ́dọ̀ àwọn sọ̀hábà. Bákan náà ìpìlẹ̀ rúkìá yẹn ṣíṣe, ṣé commercialization ló pilẹ̀ rẹ̀ ni àbí tàbárù pé ká ṣe lọ́fẹ̀ẹ́ tó ń ló pilẹ̀ ni àbí ká gbowó lé? Tọ́tọ̀ ní masala sa lè gbowó, a lè gbowó, ṣùgbọ́n ṣé bó ṣe dà ní ṣé gbowó nípìlẹ̀ rẹ̀? Kí ló bí tá a fi lè gbowó? Kí ló sì bí táwọn náà ṣe gbogbo àwọn alákàmọ́ gbéra wa kalẹ̀ táwọn ní ọkẹ́ gbàgbé ìpìlẹ̀ wa bó ṣe ká ṣe? Kí la ti sọnù? Ọ̀kẹ́ náà àwọn àfà ó ní fala tumilu ya qawmu adaba dinikum. Ẹ má fọwọ́ kékeré, ẹ̀yin ọmọ ìyá mi nú ẹ̀sìn, ẹ.
Ẹ má fi ọwọ́ kékeré mú àwọn ẹ̀kọ́ ẹ̀sìn yín. Torí kí ni? Fàájùrù tariqil anbiya fujurun. Bàbá ti neglect ojú ọ̀nà àwọn ànábì Ọlọ́run, pàápàá jùlọ ànábì sallallahu alaihi wasallam, èyí ó dìpò kí ni, èyí ó padà dọ̀daràn. Ní pé níbi rúkìá yẹn lè dọ̀daràn. Yálà ìwọ tó fẹ́ kó ṣe fún ọ, àbí ìwọ tó fẹ́ ṣe kí ni, tó fẹ́ ṣe fún yẹn, ó lè dọ̀daràn. Tó bá ti ṣe ájírù tariqil anbiya, ó padà di fájìrù. Ara àìfẹ́ fi ọwọ́ kékeré àti ọwọ́ yẹpẹrẹ mú láfi bùkátà àjòkó wa yìí. Tí ó bá sí bẹ́ẹ̀, ẹlòmí lè pé kí lòun ọ̀gbọ́rí. Àwọn abẹ́rẹ́ pé gbogbo ohun tó ti gbọ́ bẹ́ẹ̀ ló ti lò. Nígbà tó bá ní kò sí ìtọ̀ ọ̀gbọ́rí, ọ̀yá ṣàlàyé fún wa. Ọlọ́run sì ti mọ̀ kọ́ ọmọ gbàgbé. Tó bá tẹ̀ ní gbogbo ẹ̀ ló ti gbọ́ rí náà, ṣé gbogbo ẹ̀ lọ rántí? Ọlọ́run ti mú ọ ònìfàdẹ́kìr. Àbí ohun tẹ́yẹ bá láti mọ̀ tẹ́lẹ̀ ni wọ́n ní kọ́mọ fíràn yẹn létí, àbí ẹ̀kọ́ ni? Fa inna dhikra tanfa'ul mu'min. Àwọn tó jẹ́ olùgbàgbọ́ òdodo yóò ṣe wọn láǹfààní, oníjà àwọn tí ó ṣe ìrọ́d. Rúkìá àti rí gbónú ta sọ pé ó pín sí méjì. Àrẹ tọwọ́ mashru' jaizun mashru'un. Ẹjá ọlọ́run kò sí dára fáwọn àfáà wa. Ẹ̀ pé wọ́n sọ pé wájibun àbẹ́ẹ̀kọ́ jaizun, tó bá nìkẹ́ wà jaiz, ọlẹ́tọ̀. Ó tún wọ́n pé aslu rẹ̀ ni pé kìí ṣe pé ohun tó yẹ ká sọ pé a fẹ́ mọ wá bọ̀, condition ni ó gbé wa pé tọ̀ òun náà lẹ́tọ̀, pé jaiz ọlẹ́tọ̀, ó yàtọ̀ sí pé dandan ni. Wọ́n sì mọ́ sọ pé ó túnmọ̀ pé tá bá ti ní kẹwàá jaiz, ó túnmọ̀ pé ó súnmọ́ ká ní ohun tó wà afdol ju ṣíṣe rẹ̀ lọ. Ló bí kọ́ídà al-afdoliyya la tamna'ul jawaz, pé eléyìí lọ́lọ́lá kò ní fagilé ohun tó lẹ́tọ̀, bí ohun tó lẹ́tọ̀ náà bóun ní ò ṣe ní fagilé èyí tó lọ́lá. Wọn kà kọjọ mọ gbáyà mọ yọ́lò lákòókò ọ̀kọ̀ọ̀kan, àti bí ipò ìmánì ẹnìkọ̀ọ̀kan bá ṣe kíni bọ́ bá ṣe tó. Ẹlẹ́ẹ̀kejì ni rúkíà tóun jẹ́ ẹbọ tẹ́nìkẹ́ tọ́ọ̀tì rẹ̀ àfẹ́ntọ́ bá fẹ́ rá sínú náà. Ẹ̀kọ́lọ̀ ti ní fanzartukum, alọ́ ni mo ti kìlọ̀ fún yín o. Sẹ́yìn sọ pé èyí náà wọ́n pé aké fún ni ká tó dá ni, wọ́n pa gbá ìjàkadì ni. Ṣé wà tọ́lọ́ lé àjọ ìjàkadì àbọ̀ kẹ́ jìyà wọ́n àtọ́lẹ́ ìjàkadì ǹjọ́ tọ́lọ́ ní wọ́n pé kí wọ́n dì ọ́ tọ́ba ìṣẹ́bọ̀ pẹ̀lú Ọlọ́run pé wùzúhù fàgùlúhù, pé ẹ mú ẹ dé ọyẹ tàrí ẹ bẹ́ẹ̀ ọlọ́mọdé àwọn ẹ̀ o. Kọ́lọ̀ kó sì wá lọ nẹrẹ́gù sẹ́kọ́ nẹrẹ́gù pọ̀ láyé tí ẹ̀sọ́ nẹrẹ́gù lálẹ́ kìyàmà sẹ́kọ́ yẹn yẹpẹrẹ ni. My honorable, my honorable mushrik káfír. Ah, naam, àti mọ̀nà méjì tó pín sí báyìí. Ohun tó wá fi mọ̀ tá fi mọ̀ pé ó wà jáìs ká ṣe rúkìá, òun ni pé anabi sallallahu alaihi wasallam, anabi ṣe é fúnra wọn. Anabi ṣe kíni? Wọ́n ṣe rúkìá fúnra wọn. Wa raqa ghayrahu, bákan náà anabi tún ṣe kíni? Wọ́n ṣe rúkìá fún yàn. Àwọn ẹ̀rí tó fi ní ọlẹ́tọ́ nìyẹn o. Wa raqahu Jibril alayhi salam, malaika Jibril náà tó ṣe rúkìá fún anabi sallallahu. Ó di mélòó? Ó dẹ̀ rí mélòó? Ó dẹ̀ rí mẹ́ta. Anabi ṣe é fúnra wọn, wọ́n ṣe é fún yàn, Jibrilu ṣe é fún anabi. Ẹja kọ́kọ́ra dóná. Anabi ṣe é fúnra wọn. Kámọ̀ pẹ́ lórí eléni, kò sí jìdáàlì mbẹ̀, ìsìn nífẹ̀ẹ́ kí tafsílì ọ̀pọ̀. Anabi ṣe é fún yàn, kọ́nà tá anabi ń ṣe bàyánu ìlọ́lá pé báyá mọ́ béèrè rẹ̀, tánàbí fi áàlù wọn ìṣe wọn sọ́fẹ́ nìyẹn. Arábìnrin tí bí wárápá mọ́ sí tọ́lọ̀ bá nẹ́bì tó ní wà nẹ́bì bẹ́lọ̀n fún mi kí n gbádùn. Tánàbí ní sẹ́ kí n bẹ́lọ̀n fọkọ gbádùn ni, àbó ṣe sùúrù kọ́lọ́wọ́ fọ́ lálẹ́ jẹ́ náà. Ọ̀pọ̀ àdìsí yẹn sáà ti ṣe gbọ́ àbí wárápá mọ́dá aláàmùjọ́ mọ́ ṣubú lulẹ̀ ní public tásọ́lẹ̀ bọ́lá rẹ̀ ó sì lọ́ba nẹ́bì. Ànẹ́bì wa ni Ṣé ìsìtì da'awtullah an yashfiyak, ṣé kí n bẹ lọ́hùn tó bá fẹ́ kí n bẹ lọ́hùn fún ọlọ́hùn kó fún ọlọ́láfíà, àbí àwùsọ̀ bárìtì àbẹ́ tó pé rí wáyà yẹn bẹ́ẹ̀ pé àbó ṣe sùúrù kọ́lọ̀ kó sì fún ọlá àlùjánnà, ó sì lóhun ó ṣe sùúrù. Ní eléyìí túmọ̀ pé tọ́wọ́ tọ́lọ́ gbọ́ sódì pé tọ́ bá gbádùn tọ́wọ́ pé wọ́n ní kó ọmọ lóògùn sọ́kọ́ àwọn kẹtọ́ mẹ́tọ́ ní kọ́dà paracetamol òun ò nílò sọ́kọ́ paracetamol tó yàtọ̀ sáwọn ni ó torí àbọ̀rọ̀ mọ́ yẹn o táwọn pé àwùjọ wa yìí làákàyè ọ̀pọ̀lọpọ̀ bá kẹ́nẹ̀ kọ́ o, lẹ́fù kẹ́nẹ̀ kọ́ o. Tí wọ́n náà mọ̀ pé 5,000 bátìrì fóònù ẹlòmí àbí tẹlomi 2,000. Àníbìkan ìsọpọ́lọ́ ń pa ọ̀làkọ́ ọmọ báwọn yẹn sọ̀rọ̀ bí làákàyè wọn ṣe kíni ìpè ṣé mílíọ̀npíà lẹ́mọ́ kíni wọn bí kíni làákàyè wọn bá ṣe mọ́ kọ́ bá mọ́lọ̀ nírọ́ àtòjíṣẹ́ rẹ̀ àti rẹ́rì tí ń túmọ̀ pé a jẹ́ pé tọ́lábù kẹ́yìn ó béèrè pé ẹ̀sìn rúkìá fún mi sọ pé àdìsí àwọn 70,000 yẹn ànábì fẹ́ kóbìnrin yẹn ọbẹ̀ mẹ́ ànábì àrọ̀gbọ́n fi ṣe sọ fún ṣé ó tú sí ó ti béèrè náà o, ṣé kí n ṣe fún ọ ní àbọ̀fà àbí ó ṣe sùúrù? Ẹn tó bá ṣe sùúrù máa yíyà Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú rẹ̀ abẹ́ẹ̀kọ́ ni wallahu la yudi'u ajrahum wa sayajziyahumullahu biljanna. Àwọn ẹ̀san sùúrù náà ti wà, innama yuwaffa sabiruna ajrahum bighairi hisab. Ẹ̀san immeasurable, ẹ̀san tí ò ní dẹ́ngẹ́ pé iye báyìí ibẹ̀ ńlẹ̀ fún àfdọ̀líyà yà nẹ́bí nínú àdísì yẹn àyín tí ń tọ́ka rẹ̀, ń tọ́ka jàwáàsì pé a lè béèrè rúkíà, ìsì ń tọ́ka àfdọ̀líyà ìmọ̀ béèrè rúkíà níbi wọ̀rọ̀kọ̀ ghayrahu abẹ́ẹ̀kọ́ ni lélẹ́yàwó. Jibril wá ṣe fún ànẹ́bì, ànẹ́bì sì ní ẹnìkan ò ní lọ́lá jù lọ láyé àti lálẹ́ kìyàmà. Ànẹ́bì ò sì ní yọ́ lẹ́nu àwọn 70,000 tí ó wà lìjẹ́nà yẹn. Kódà àtà mansilatu ṣàádà àwọn tí ó ṣùádà táwọn ọ̀sẹ̀ mọ́ bẹ́lọ́n pé Ọlọ́run ọba dákújá bẹ́nu àwọn ṣùádà kódà bá kú sógun tánàbí sinmi tí bá ń bẹ́lọ́n pẹ̀lú àníyàn rẹ̀ lóòótọ́ tó sì ṣe Islam tó bá kú Ọlọ́run ó gbé sáàrin wọn. Aya wa náà Al-Qur'an rabbana innana amanna abẹ́ẹ̀kọ́ ni wattabana ar-rasul waktubna ma'a shahidi pé àwọn fi máa ní wà bẹ́lọ́n pé bá a lọ sógun àwọn ọ̀lọ́ Bádìrí, àlọ́ Uhud, àlọ́ Tabuk, àlọ́ Khandek, ṣùgbọ́n asáfẹ́ kájọ bẹ pẹ̀lú wọn. Ẹni àní kú lẹ́nu ìmáni wọ́n mú sẹ́sán ànábì tí wàá lé àwọn sẹ́tàsì kalẹ̀ fún wa. Náà àwa wà níbi tí Jibrilu ẹ̀rí jàwáàsì àbí láwà, ṣùgbọ́n àwa fẹ́ sọ lórí tí ànábì pé sànábì ló béèrè fún, tó ẹgbẹ́ ànábì náà bá béèrè fún 70,000 àwọn tí wọn ò ní béèrè pé ẹsẹ̀ rúkìá fún mi, sọ pé nìkọ́ṣọ́ ọmọ wa pé ìbá ànábì náà béèrè rẹ̀, sànábì ọwọ́ abẹnú tí ó tọ́ka oore fún yẹn tóun ní oníjẹ́ tí ó ṣe kíni tí ó ṣáájú lọ bẹ̀. Bal tabarra'a Jibril bidhalik, Jibril lórí kọ̀ndíṣàn nẹ́bì níjọ́ tí Labid bùnú Asam tó jẹ́ òpìdán alákàábá tó sadẹ́sà nẹ́bì tó jẹ́ Yahudi. Sẹ́wọ̀n tó ń pè Yahudi àwọn Jíù àwọn àbá pásítọ̀ sótíé lóbìnrin obìnrin jọ lójú o lọ́rọ̀ yẹn tó mọ̀ pé pásítọ̀ yóò tó jẹ́ lórí ológun ó lè wá jẹ́ awo ṣe kíníkẹ́ yọ́tọ̀ pásítọ̀ náà tó jẹ́ yóò combine gbogbo ẹ̀ papọ̀. Bí aslu wọn ṣe rí nìyẹn. Bí tó bá ti rírọ àwọn bẹ́ẹ̀ tó yẹ pé lóògùn lágbára ní kíníkẹ́ tọ́wá tó di pé tí wọ́n pè wòlíì wọ́n pè ní kíníkẹ́, so combination Labid ibn al-Azam al-Yahudi sótíyé so ti mọ̀ pé al-kufru milla wahida eléyìí náà ká mọ̀ jù ó tún náà ó ṣe dẹ́sà nẹ́bì fi musti ní òyà ó tiẹ́ wà mùsátọ́tì irun tó bọ́ọ̀lẹ̀ níbi ìgbà tá ń yarun tó yẹ pé musti ló tàṣà bábà ṣáktù rẹ̀ òun ló wọ́n mọ̀ jẹ́ kí ni mùsátọ́tì irun tó bọ́ látàrí pé ìgbà tá ń yarun lọ́bọ́ ọwọ́ combine òyà àti irun ànẹ́bì Ló lò ní àwọn ìṣẹ̀lẹ̀ irinṣẹ́ ìṣègùn rẹ̀ tó fi sàkábà rẹ̀ sáà Nabi sallallahu alaihi wasallam. Sọ pé ń bi pé àdìsí làwọn kan náà fẹ́ takò tí wọ́n fi ní ẹ̀wà ń kúrọ́ wọn nẹ́bì ipe ajẹ́pẹ́ ti takò àyà pé àbí wọ́n ṣe síhìrù sí ni. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣèṣe ọfẹ́ṣe ìdáhù ìmọ̀ láì kẹ́kọ̀ọ́ mọ̀ láì farabalẹ̀ yọmọ dàmọ̀rú ni. Ọlọ́run fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ tí ó bá ṣẹlẹ̀ sáà nẹ́bì, ẹ̀ tó bá ṣẹlẹ̀ sínú wa ń bo láàbàyọ. Ohun tọ́lọ́run fà nẹ́bì ṣe ọ̀pọ̀ fún gbèsè ayé wa o. Tẹ́ḿpìlẹ̀tì gbèsè ayé gbogbo èèyàn, gbogbo onírìnrìn wàhálà téèyàn ò rí wọ́n wá rí, táwọn tó bá dé báwọn ẹ̀kún lè mọ báwọn sì mọ jáde ńbẹ̀, báwọn sì mọ ṣe sùúrù ńbẹ̀. Ṣé kọ́ mọ ó kú fún yẹn la fẹ́ sọ ni? Ṣé kí wọ́n purọ́ sinẹ́mẹ́lẹ́ ha ìyàwó àfa la fẹ́ sọ ni? Ìyàwó Aisha àyà Quran àtàdísì tó gùn, kéèsì tó gùn tó ìlọlé wọn. Ìwọ́n náà tọ́kẹ́ ìyàwó rẹ̀ tọ́kẹ́ mashallah imam, ìyàwó imam tí ó ṣe sinẹ́, àwọn aládùúgbò lè kò náà wípé ìyàwó imam ń sinẹ́ ni. Njọ́ tó bá ṣẹlẹ̀ sí wọn ní ọmọ náà ti àdísùl hifk. Ni pé nírú bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀ sáà nẹ́bì kéèkọ́ lọ́wọ́n lágbára. Sọ́lọ̀ tó sọ fún ànẹ́bì kọ́ yá withdraw gbogbo àwọn tí ń sọ wallahu ya'simuka minan nas, tánàbí sí withdraw gbogbo àwọn tí ń sọ. Náà níjọ́ náà lọ́hùn sẹ́kọ̀ọ́ ló bí débi pé ńgbà tó di ànẹ́bì tán ó níbi tọ́lọ́ dì í sí àwọn kan náà àwọn onítafasir wọn ní kókó tó di 11 ni ló fi jẹ́ pé màwòsàn táyìn tọ́lọ́ sọ fún ànẹ́bì wọ́n pé ló fi jẹ́ àyà 11 ìṣáàd látọ̀dọ̀ wọn. Wọ́n lè pé bí ṣe ń káyà kọ̀ọ̀kan ní kókó kọ̀ọ̀kan ṣe kíni ní ń tú bẹ́mi pẹ̀lú ọjọ́ orí mi àti wọn bá àmọ́ tèmi ìntí rí ládìsí tọ́sọ́ gẹ́gẹ́ pé torí ẹ̀ láyà fi jẹ́ 11, ṣùgbọ́n kọ́rọ̀ ó lè dùn àti ohun tá àmọ́ rí kà. Wọ́n ní kókó 11 lọ tá pẹ̀lú àyà náà jẹ́ 11, bẹ̀rọ̀bì nẹ́ẹ̀sì bẹ̀rọ̀bì falaq, ṣé 11 náà lọ́jẹ́ àbí? Ẹ́ ẹ́ náà lẹ́yìn bẹ́ẹ̀ ẹ̀yìn yóò tó bá jẹ́ ilé nìkan filẹ̀ akẹ́yà lọ́bẹ̀ ni. Náà ṣùgbọ́n Jibril gbà tó ń wá bá nẹ́bì kẹsùn nìkan lọ́wọ́ inú àdísì yẹn gùn pé wọ́n ti sàdẹ́ sí ni, wọ́n ń sọ fúnra wọn àtẹnitọ́jọ wá talent tó ṣe lágbájá ló ṣe. Eléyìí ò túmọ̀ pé ṣàpá nẹ́bì kọ́ ló ní mo fẹ́ mẹ́ni tó ṣe. Ìwọ́n tó pé ó sì kí ọmọ àwọn pé ta ní bẹ́ńdì ẹ̀ kí ló fi ń dẹlẹ́bọ tó ń tójú bọ́ lékì. Àrẹ́bì kan ní bí wọ́n pé ta ló ṣe mí, àwọn wọ́n ń tàkùrọ̀sọ létí ànẹ́bì. Ọlọ́run ló sì fẹ́ tọ́sí rẹ̀ fún ànẹ́bì. Ìwòsàn ní gáràdù tiẹ̀, ẹ orí ń fọ a rí èsì lásán o, ṣé èsì lágbàtà yọjà ẹ̀rọ bá ń wò ó, ìyá alágbájá ni tọ́ba mọ̀ ńkọ́. Ṣé yẹ kó ti á sì làákà yìí pé àwọn tó wọ́n wo kí ni kọ́sìsì àmọ́dí lọ́sípítù, àwọn kan tó wọ́n prescribe oògùn, àwọn tó wọ́n ṣe tẹ́sì sáwọn ọmọ tọ́jú yẹn, sáwọn tó ń tọ́jú yẹn, sáwọn tó ń fún yẹn lálàáfíà. Kí wọ́n wàhálà rẹ̀ ọ̀fẹ́ mọbi tó ti wá nǹkan sí ọsọ fọlọ́n bá mú kó ọba tó pè nira ò ní kẹ́nìkan láì jẹ́ kọ́ mọ̀ sí ìnira gẹ́gẹ́ fúnra rẹ̀ sọ̀rọ̀ pé irinṣẹ́ Ọlọ́run ni, ẹni tó bá fẹ́ dẹ́ sí ní òpè kí wọ́n tì í sọ́dọ̀ rẹ̀ kó sì mú, ẹni tí ó bá ní mú kò ní mú. Ohun tí òjò yé wa ìyìn sì fẹ́ kẹ́jú débẹ̀ ni pé sẹ́wọ̀n pé níta bá jù nú ni abẹ́kó jóná ni àbẹ́ẹ̀kọ́ ni. So wọ́n sì jù yẹn sínú nẹ́ táwọn tó da akẹ́mọ̀ táwọn bá kó sí àwọn òjò náà ni. So Ọlọ́run sì ni iná ò ní jò, kìí ṣe ohun tí ó pa á nìyí. Àpẹẹrẹ kẹrin ni ìnira tó ń tarí sọ́dọ̀ rẹ̀ alásàsí oníkéré kan ní wọ́n wá ti á mọ̀ pé tí ẹ bá ti ṣe tiẹ̀ tí Ọlọ́run láńsẹ̀sì pé Ọlọ́run ọ̀kọ́kọ́ tiẹ̀ sírù nira yẹn kọ̀kọ́ àkábá pé yọ́ rìn kò sí èyí tí ọba rìn yọ́ rìn ọlọ́kẹ̀fẹ́ kọ́ wá kó ọ̀nà kẹmọ̀ pé kẹ́kẹ́ mọ́ sí lẹ́nu ayé kó sì bá tiẹ̀ lọ tọba ti dúró tọ́lọ́run. Náà mausatain ọwọ́ fún ànẹ́bí Ọlọ́run sọ̀ kalẹ̀, wọ́n fi nu ànẹ́bí pé kúl mọ̀ wí báyìí mọ̀ wí báyìí mọ̀ wí báyìí, láti fi lè tírẹ̀nì ànẹ́bí pé ọ̀dọ̀ ẹlòmíì kọ́ lọ fúnra ara rẹ̀. Gbogbo àwa tí nǹkan ń ṣe lónìí mélòó wa Táwọn mùsùlùmí yá mashallah, ah, rúkìá lálẹ́ wọ́n kẹ́kẹ́ sí ẹnu rẹ̀ wúwo lè lọ́kọ́ bó sì mọ̀ ká rúkìá. Sẹ́kọ̀ yẹn ti jókòó kalẹ̀ rẹpẹtẹ, ẹ ti a ti sọ àwọn ọ̀kẹ́ dọ́ba sáà mọ̀ pé báwọn ológun náà ṣe ń sagbára ni agbára ti ń wo àwọn èèyàn kọ̀ọ̀kan náà láwùjọ wa náà bíi pé àwa ni ọkọ̀ àlìjọ̀nú, báwọn kẹ́sì pé àwọn ọlọ́kọ̀ sọ ọkọ̀ àjẹ́ yẹn pé ọ̀dọ́ tiwa àwọn ògbèrè kó tó jáde, gbogbo ẹnu mùsùlùmí sì lálìjọ̀nú jáde tó bá jẹ́ pọ̀ bá dúró bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa ti wá yọra wa kò ní gúrùpù ẹni tó lè pàṣẹ fún ṣètọ́ọ̀nì pé kó lọ́dọ̀ mi, torí pé a'udhu billahi minash shaitani rajim tá à ń ṣe gan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kóhun gẹ́gẹ́ lára rúkìá tó kàtí ṣètọ́ọ̀nì òfìsà ni. Ṣé bí wọn náà rí pé a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim, làwọn náà mọ̀ pààrà àbẹ̀kọ́ ni. Tọ́wọ́ bá tí wọ́n tọ́ pèrún ìrún tí wọ́n náà ń pè ẹlòmí ò pèrún rí yọmọ tí í síra wọn ni lára lòun rẹ̀ dún mọ́ tírẹ̀nì ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀ tí ṣètò ọlọ́àbẹ́lọ́hun rẹ̀ ó lè jáwá o tẹ́tí rẹ̀ kẹ́lẹ̀ mọ́ kùn bí alámọ̀bọ̀n wọ́n náà kẹ́ mọ́ pèrún ni ọ pé tó bàbá ti fọwọ́ dítọ̀ mọ́ kọ́ mọ́ da gbọ́ fúnra rẹ̀ padà. Bàbá sì wá àhò kẹni tó gbá òkè tó lu tó mọ̀ pé tí ọmọ wọnú etí ẹ̀ kọ́ mọ̀ pé nǹkan ń ṣeun sọ̀kọ́ àwọn gba etí ẹ̀ mú ni. Gbọ́wọ́ tí wọ́n pé ìrun pípé ní sí àwọn kan ni. Àwọn yà sọ́ràtù Fátíà kùrìsí yẹn lọ́dọ̀ tiẹ̀ lẹ́yìn tó bá irọ́ o. Ọ̀ ń yọra rẹ kúnnú àwọn 70,000 tí ó wà jẹ́nà láì àwọn first class VIP. Ah, náà àwọn tí ò tí kàn rí kún ò tí kà á fún wa rí ọlọ́mọdé á débẹ̀ o. Àwọn tó ti ṣẹlẹ̀ rí ọlọ́mọba mú kú o. Àsọpẹ́ àníwà jẹ́nà o. Sọ̀tọ̀ pé wọ́n gbẹ́ lómi ilẹ̀ lọ̀kẹ́sọ̀ ló béèrè o. Kẹtọ́ wọ́n sì wá gbọ́. Sọ pé ẹlòmí ọ̀mọ̀gbà tí wọ́n gbé wọn lọ, òun náà tún fírí. Tọ́lá níbi ọ̀sọ́ pé tó bá béèrè kò ní wà lìjẹ́nà. Ká mọ́ gbọ́ yé sódì. Náà Jibril fúnra rẹ̀. Àwọn sí mọ̀lẹ́ asánàbí lọ́wọ́ sọ pé Jibril pé dákun ka rúkìá fún mi nígbà tá ní Jibril náà ṣe rúkìá fún ànábì. Irọ́ Jibril làánú gbé. Ó náà pé àmọ́ làánú mo fi ní tabarru ìṣe lọ́fẹ̀ẹ́ nípìnlẹ̀ rẹ̀. Tabarru abidhalika Jibril nàbí sallallahu alaihi wasallam. Jibril ṣe lọ́fẹ̀ẹ́ fún ànábì ni. Kọ́dà ńgbà tí ó wí ńkọ́. Sẹ́kọ́ náà ló mú Kùránì wá fún ànábì. Òun náà tó à ń ká fún ànábì pé bismillahi arkik. Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba ìfi ń poró àṣàsí tí ń bẹ lára rẹ̀. Min kulli shay'in yughdik. Gbogbo nǹkan yóò tó lè jẹ́ pé òun ní ń kó nira bá wà nẹ́bì. Tó pé ànẹ́bí lè wò ó pé àbí mo ti jẹun ní tí mo sì ní ti jẹun, ohun tí mo ti ṣe wọ́n sì mọ̀ pé àwọn ti ṣe. Ẹ wá wo àdúrà kó tán. Sàgbọ́n inú Yorùbá wọn kí ẹ̀kì ọ̀rọ̀ àbí ẹ̀kọ́ ẹ̀kì àdúrà tí ò sí nǹkan tọyọ ọlẹ̀. Wọn bísímìlà pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, gbogbo orúkọ Ọlọ́run ọba yìí fi ń poró gbogbo nǹkan, gbogbo nǹkan tí ń ṣe kíni, tí ń fi sùtá kàn ọ́. Ọtọ́ àṣẹ ẹlẹ́yìn jẹ́ díkìrò àm àbẹ́ẹ̀kọ́ ni àwọn tó wá specific táwọn àdísì ti gbé wá, tí àyá Al-Kùránì ti gbé wá, tá a ti rí ẹ̀kọ́ lára àwọn ànábì Ọlọ́run ọba. Sọ̀kúnjọ́ táwọn ọmọ ànábì Yusuf fẹ́ wọnú inú ìlú láàfin, ọ̀sọ̀fọ̀ pé la tadkhulu min abwabin wahid fadkhulu min abwabin mutafarriqa. Àwọn afáà ní inú istinbatu bẹ̀ ni pé tójú bá pọ̀ báyìí, sàpá níbi ìtàbájókòó lásán ní mọ́mọ́ rẹ̀ jú nínú rẹ̀ ní galdul basar, Ọlọ́run yagudu min absarihim, lẹ́yìn jẹ́ pé yẹn ságùn tó ọba kẹ́ ń wó yẹn wó yẹn, ó kó bá ó jẹ́ ó sin ọkọ̀ wà, yóò sin machine wà, yóò sin rìn aláwò pa. Ọwọ́ ni min kulli shay'in, sẹ́kọ́ tí kò gbogbo nǹkan tán, ní gbogbo nǹkan tó lè mọ̀ fara ní ọ. Ọwọ́ ni wọ́n mi, ọwọ́ ni àwọ̀ àyìnì áṣìdì, àbí ojú gbogbo oníkèéta, ẹni tó fẹ́ kọ́ lá ọjẹ́ tòun nìkan tí ó fẹ́ kọ́ jẹ́ tẹlòmíì, ẹni tó fẹ́ ká ní tí ó fẹ́ ká ní kalẹ̀, ẹni tó fẹ́ ká ní tí ó fẹ́ kọ́ pọ̀. Gbogbo ojú onílára. Ó ní Allahu yashfik, Ọlọ́run bó ṣe kí ni yọba ń wọ́ sàn bẹ́ẹ̀. Ọtọ́ á rìpítẹ̀ pé bismillah, kìí ṣe mí o, ó kọ Ọlọ́run ọba nífi ń ṣe kí ni, nífi ń pẹ̀tù ṣe gbò nira tó bá rúkẹ́ àti Jibril sí fún ànábì nìyẹn.
Bisimilahi arkik min kulli shay'in yudhik aw ayni asidin Allahu yashfik. Bisimilahi arkik. Ẹ̀já o, simple simple, mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta. Ànábì kó béèrè Jìbìrì ṣe ó ṣe tàbárù rẹ̀. Kí ni tí wọ́n tàbárù ni pé ó ṣe lọ́fẹ́lì láì gbowó. Mo fi ní ìpìlẹ̀ rúkìá ni wọ́n ṣe kí ni náà kí wọ́n ti lọ bí tọ́ pé ẹ ìbára àwọn tó ń lọ rìn àjò, àwọn tó ń lọ rìn àjò yẹn, àìgbà wọn lálejò, àìṣe dìyáfà wọn, àìlú ẹ̀kọ́ wọn lánàá pé wọn ò fún wọn ní wọ́n jẹ, wọn ò fún wọn légbé àkèké wá ta ọba ní àdìsí yẹn tó tiẹ́ nígbà tó àrí ń tá jẹ, ó túmọ̀ pé ìnira tọ́ba yìí ti dé abọ̀dọ̀ mú kúò nínú kọ́ ìdá àbẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ sì ni ohun tí ó jẹ́ pé ìpìlẹ̀ rẹ̀ ọlọ́lá ni ká mọ̀ ṣe, nígbà tó kọ̀ǹdíṣẹ́ wa béèrè fún á ṣe jàwá ṣe ó ṣe kí ni yóò take place. Al-afdọ́lù ni ká ṣe lọ́fẹ̀ẹ́, tí kọ̀ǹdíṣẹ́ wa béèrè fún agbó tó jẹ́ Rukia Enterprises nísìn. A tún mọ̀ pé láwa fi bí wá gbogbo àwọn ọmọ ìyá wa tá ń bẹ nídìí nǹkan yìí tá ń ṣe. Ǹjẹ́ gbogbo ẹni tí wá táwọn mọ̀ pé nira lẹ́lòmí tá a sẹ̀ mọ́ gba fíṣẹ́ bí láìfẹ́ lómi kí wọ́n tó ka bóyá first fún abẹ́kejì fún, ǹjẹ́ à ń ṣe lọ́fẹ̀ẹ́ tọ́jẹ́ tí pèlè tọ́jẹ́ al-afdol? Ṣàpẹ́kọ́ ẹ̀ṣẹ̀ dé tó bá kọ́ mọ̀ bíra rẹ̀ àti wá ṣe tẹ́rùkù al-afdol, ó ti ẹ̀rí sí aljawas wa take place. A bẹ̀rẹ̀ pé ìnira olóti á dì kó àtọ́wá jẹ́ pé àwọn àsùbáàbù tá ń ta èrè ń bẹ́ẹ̀ bí àsùbáàbù náà fún wa ṣe bá fi àkọ́mpìnì rúkẹ́ àtàkà àbí ẹ̀kọ́ ni ó tàn pé àmọ̀ gbalada àmọ̀ gbalada. Kó àtọ́wá lọ jẹ́ gáràdù pé torí pá gbowó nìkan la bá fi ń ka alẹ́ mọ́ gbalada o. Kọ́lọ̀ kó tún wa sí, kó tún àwọn ọmọ ìyá wa náà sí. Eléyìí lágbọ́nrin yìí. Bákan náà ìyá wa Aisha ni mo fi ní ẹyọ kẹ́nẹ́ mo fẹ́ ká gbé o. Ìyá wa Aisha radiyallahu anha, àwọn náà sọ̀rọ̀ kíá fún ànẹ́bì kẹsà ànẹ́bì ló béèrè kí bá mi ṣe níjọ́ tá ànẹ́bì sí kìtà ànẹ́bì àmọ́di tá ànẹ́bì fi kú ẹ̀wọ̀n ká mọ́ di ibà pẹ̀lú ẹ̀fọ́rí. Mo ti sọ fún wa o, sórí ìtàn tó gbajúmọ̀ tó ọmọ gbọ́ nígbà tó wọlé màmàlẹ́kà kú dé, wọ́n sọ fún pé ya Rasulullah, tẹ́nìkan òun fi popular ní wàláhì irọ́ ní gbogbo ìtàn látòkè délẹ̀. Ìtàn ẹkú ànẹ́bì bóyá ní Fatima wọn ni ha ha ha, irọ́ lòun fi bí irọ́ gbàyìn tó jẹ́ ìtàn ilé tó popular ní tó jẹ́ ikú ànẹ́bì tí wọ́n ní irọ́ ni àdísì eléyàn, irọ́ màúdù. Tó wọ́n àjíbí lọ́dọ́ ìrọ̀ ní pé ọwọ́ mú lákọ́kọ́ ni ha ní kíní kan eléyàn irọ́ ni o, ẹ̀rẹ́ kìí sàwàlẹ́ dákù, irọ́ léléyàn o. Ṣùgbọ́n sẹ́wọ̀n pé tá a bá sọ pé irọ́ eléyìí á fi òdodo rọ́pò àbí. So nínú àwọn òdodo ni èyí àmọ́dì yẹn gbàtọ́ lágbára ni pé àwọn obìnrin wa, obìnrin mi lọ ń gbóògùn wa tọkọ rẹ̀ fi kú lẹ́lẹ́bọ. Àfáà lè síkì sàkọ́ àwọn ìyàwó wa lẹ́kọ̀ọ́ débi tó fi rìn wá lọ́wọ́ tó fi ní jẹ́ fìtínẹ̀ fún wa ńgbà táwa síkì. Àti pé sáwọn ìyàwó wa gan ṣé ọ̀hẹ̀ sí wọn pé asúnmọ́ lọ́hùn, sáwọn náà ń ṣèṣe pa asúnmọ́ lọ́hùn tá à ń sin lọ́hùn, táwọn gan tẹ́ pé respect yẹn mọ̀ ọbẹ̀ lára wọn sí wa pé á lágbájá yìí àáfàá ni, akéwúlò ni, olùsẹ́nẹ́fìlà fọlọ́hùn ni, olùbẹ́lọ́hùn ni, kìí ṣẹlẹ́bọ̀ ń kọ̀rọ̀. Wọ́n tó bá yẹ kó wọn náà ń gbá tí nǹkan bá ti ṣe wọn náà fọkọ̀ wọn pé gbẹ́rẹ́ ni kíní kan tí kan lọ́kẹ́tọ̀ gbẹ́rẹ́ tẹ ọ̀sẹ̀ tẹ́ mọ́ wẹ̀sẹ̀ ṣe é pé òun lè gbàgbé lónìí kíní kan ẹ wá já wò lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Tó bá ti ṣe àìkọ́ ara alẹ́ rẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n gán sì gbèsè ayé rẹ̀ lófò. Ànábì sallallahu alaihi wasallam ti sick, wọ́n ń gbé Ànábì wọ́n jẹ́ oúnjẹ débi pé yàrá ìyàwó kọ̀ọ̀kan Ànábì wọ́n ń gbé Ànábì pẹ̀lú ààrẹ ni lọ yàrá ẹni tó rún bá kẹ́ sallallahu alaihi wasallam. Sọ àwọn pé wọ́n orí ń fami alágájá, ó sì bá mi nísàlẹ̀ ògùn rẹ̀ kíní kan ó yàtọ̀ yàgbágá ní sùn lónìí, lálìkì àmà ó ní stroke. Ànábì lọ sọ bẹ́ẹ̀ mi kọ́. Bí oúnjẹ ṣe wọ́n yàtọ̀ ni bẹ́ẹ̀ lóbìnrin náà yàtọ̀, gbogbo alájọ mọ̀ bẹ́ẹ̀ o, àbẹ́ẹ̀kọ́ ni? Wàláhì obìnrin náà yàtọ̀.
Àwọn tó bá níyàwó kan dé àwọn olè mọ̀. Ọ̀dà bí àwàdà ni. Sótíyé mọ́ wàá jẹ́ pé fala tamilu kullal mayl. Àwọn kẹ́mẹ́ lẹ́mí rẹ̀ tó jẹ́ pé sọ́wọ́n kẹ́ bí ijọ́ tó orún bá kẹ́bì kẹ́ni, kódà bínú rẹ̀ bá ń dùn pé bí báyìí ní ń lọ lónìí, ọbọ̀rọ̀ mọ́ pa mọ́ra mọ́ bẹ̀ nìkejì nínú jẹ́. Bó ṣe jẹ́ pé ọmọ dùn máa ìyàwó náà pé ọ̀dọ̀ mi lọ́kọ́ ó sùn lónìí, ara rẹ̀ ọmọ yá yàtọ̀. Àbí sẹ́yìn ìfura ní tọba jó ń dédé tẹ́ sọkọ fìtínà pé tọba ti wọlé wàhálà ló gbé kalẹ̀ pé kéèsì ní ọba wá sùn bẹ̀ kéèsì ni sọ pé eléyìí kò ní fẹ́ kọ wá. Ó dàbí àwàdà làwọn tá à ń sọ yìí. Ohun táwa ń gbọ́ ní béèrè oríṣi tẹ́lómi ò lè ẹlòmínà rẹ̀ ní ni o tí ọkàrà òṣàṣẹ dákun ọ̀rọ̀ tẹ́ sọ ni bí pé náà lémi ni. Náà wọ́n ń gbà nẹ́bì kí pàtó wàhálà wa fẹ́ pọ̀, ànẹ́bì wa pé gbogbo wọn pé ẹ dákun ẹ yọ̀ǹda fún mi kí mọ sàárẹ̀ mi yàrá Aisha. Ànẹ́bì síkì permission ànẹ́bì fa wọ́n wá sọ pé ṣé pọ̀rí ìyàwó kan sóun lọ́ba ń kọ́lé ni ilé ibi tí mo fẹ́ wà ní mo ní ìgbádùn fẹ́ kẹ́kẹ́ kan dà mí láàmú. Ọbẹ̀ wọn ni o, ìwọ wọn ni o. Anabi sallallahu alaihi wasallam, anabi rí pé òun pílìsì gbogbo àwọn ìyàwó yòókù pé ṣe gbogbo wọn wá yọ̀ǹda pé kọ́mọ wà ní yàrá Aisha mẹ́wọ́n náà lọ́bẹ̀ẹ́ wò. Ó tún wọ́n pé wọn náà bí bá ń fọ ọwọ́ kurukuru lọ ní o. Tàbí ọkọ̀ sọ fún wọn pé tọ̀ ẹ dákun yàlágbájá, dákun yàlágbájá, níbi tọrọ rọrùn fún mi kí dókítà mọ́ á tẹ̀kẹ́ àmì torí pé á sì kí n jọ kẹ́kọ̀ọ́ sí. Tàbí tó bá ti laago tó ọmọ kú ń bẹ́ ọwọ́ padà dípò ti fẹ́ late, ẹ̀tọ́ rẹ̀ ni kò pè pé wàláì mọ́jú orí fọ́ mi mọ́jú ni, kódà mo ṣe wáyé lè gun machine lọ́fà tó fi tí rí mi láàárọ̀ yìí o. Àwọn tá à ń sọ yóò dàbí àwàdà ni o. Ohun tó wọ́n fi tẹ́kọ̀ fà á lé mẹ́lòmíì lọ́wọ́ nìyẹn o, tẹ́lòmíì fi ń sọkọ fún ìyàwó rẹ̀ o. Ìyàwó ní òun náà ó fìtínà ní fúnra rẹ̀, ojú rẹ̀ ń bẹ́ ń ta, wọ́n náà ọ̀lẹ́kọ̀ọ́ nǹkan kékeré tó kẹ̀sẹ̀ tó kẹ̀kọ́tọ̀ ó yẹ kí n ti dé lóòótọ́ bí ṣe tí wọ́n dé, ṣùgbọ́n wàláhì mọ́júmọ́ yìí ìháfà mi sọ ní ìlẹ̀gùn machine, kọ́nà tó bá ní kí wọ́n gbé mi gan, gbogbo àwọn ènìyàn pé nǹkan ń ṣe mí, so bẹ́ẹ̀ tó bá ra rìlífù mi yìí ń bọ̀ wá, eré oní fọ́ yín, orí ń fọ́ mi lóòótọ́ sí wọn á purọ́ fún ọ ni bá ṣe sáyé nìyẹn o. Wọ́n tó bá ní kí n pè é báwo, ṣé bá tí wọ́n ní orí mi sórí ẹ̀ dàrú ò lè pè mí, kí ni orí rẹ̀ ọ̀dàrú wọn nìkan ṣe. Ọwọ́ wà lọ́dọ̀ yàrá yàwó Aisha radiyallahu anha. Ìyàwó Aisha, ìyàwó Aisha wa rúkíá, wọ́n fẹ́ sọ rúkíá fún ànẹ́bí. Ànẹ́bí kọ́ béèrè pé dákùn sí báyìí fún mi o, sọ pé a ti ní ànẹ́bí tí ń bẹ́nu àwọn 70 tánà tiẹ̀ ṣáájú ànẹ́bí. Òun ló páyọ̀ Ọlọ́run ọba jù, òun ló ń déédéé jù, òun ló mọ́jú. Ìyàwó Aisha ló wá gbá ọwọ́ ànẹ́bí mú. Atọ́kẹ́kọ̀ọ́ lára ìyàwó Aisha kẹ́ bá tọ́ sí mọ́ sí rúkíá practical rẹ̀ ló fi jẹ́ pé gbogbo wa náà ń tà ń ṣe káwọn fi ẹ̀kọ́ ẹ̀sìn káwọn fi káwọn ìyàwó wa ọwá tó fi ẹkún ó ṣe sọ́wọ́ wọn ni tó ti yé wọ́n á gba ọwọ́ ànẹ́bì mú, ọwọ́ ànẹ́bì ni wọ́n wá kà á sí, wọ́n ka kúlẹ̀ àwùsù méjèèjì, bọ́rọ̀bìl falak, bọ́rọ̀bìl nẹ́ẹ̀sì, wọ́n kà wọ́n tó á tutù rẹ̀ ìtọ́ ẹnu, wọ́n á tutù rẹ̀ sí ọwọ́ ànẹ́bì, wọ́n wá ń fi ọwọ́ ànẹ́bì ra ànẹ́bì lára ara wọn sallallahu alaihi wasallam. Ọwọ́ òdùyàwó Àìṣà wọn ò ká sọ́wọ́ ara wọn, ọwọ́ tànẹ́bì ni wọ́n ṣe kíni ni wọ́n ká sí, wọ́n á tutọ́ wọn ká ní lọ́bàá tó bá ń karúkẹ́ àná kọ́nà bàbá gómìnà lọ́fẹ́ ká sí pé kéèyàn mú ó díẹ̀ sùkátẹ́gùn ni ọ fẹ́ sí inú rẹ̀ ló fi jẹ́ pé ó ń sìgá kọ́, ọlọ́tí kọ́, ọ̀mùgbó kọ́, pé ẹ̀rùn gbó, ẹ̀rùn kí wọ́n ẹ̀rùn ọtí yọ́tọ̀ á dà sínú kí wọ́n tó kó bẹ́ni ẹlẹ́ni. Kódà ẹ̀kọ́ ọ̀run pákó ọjọ́ tó ti lọ ní Allahu Akbar. Torí pé wọ́n ṣe ń wojú ànẹ́bì báyìí pákó bá àtọ́ ṣe àtàṣẹ́wùk ọ̀tọ́ rẹ̀ pé àbánẹ́bì fẹ́ rún pákó ni eléyìí ní ká fílẹ̀ gbà mí àdébẹ̀ wọ́n wá ṣe bẹ́ẹ̀ fún ànẹ́bì. Wọ́n á ní kílọ́fà torí pé wọ́n mọ̀ pé ànẹ́bì yìí special alibarika barakatu that kọ́ pé ògiri ara èèyàn látòkè délé kìkì àlùbáríkà ni ànẹ́bì lọ́lọ́run ṣe é fún o. Náà wọ́n pé ọwọ́ mi yóò tọwọ́ tiẹ̀ sọ̀kọ́ àwọn ìyàwó ẹlòmíì gan àfa ògìn ọ̀jọ́ lójú kọ gbà fún. Tọ́ba tí wọ́n ní bá ti wá rí pé ìyàwó rẹ̀ tí ó gbà fún ọmọ rẹ̀ ti ìyàwó ànẹ́bì Nóà àti ìyàwó ànẹ́bì Lúùtù tó di ọmọ ṣe wá sí ó sì mọ fàdúrà tì ó sì mọ ṣe sùúrù. Òun ọgbà fún ànẹ́bì lágbàtẹ́ni ọwọ́ ká sọ́wọ́ ànẹ́bì wọn fọwọ́ yẹn ra ànẹ́bì lára. Níparí Nígbà táwa ní rúkìá dá, kódà àwọn mọ́jẹ̀mú yẹn àdébí àwọn mọ́jẹ̀mú yẹn bóyá lọ́jọ́ mẹ́jọ kọ́lọ̀ nǹkan sọ mi wa ni pé rúkìá táwa ló da ẹ̀. Kódà àwọn táwọn ní abẹ́rẹ́ pé àwọn náà sì ní àwọn àpòrò táwọn kà tẹ́lẹ̀, òun ní ọ̀padà tí wàá lọ mọ́jẹ̀mú. Ànábì ẹ̀ka ró yìí tẹ́ ẹ̀ mọ́ kà tẹ́lẹ̀, ẹ̀ka fún mi kí n gbọ́. Ngba wọn kà tí wọn kà, ànábì ní kò sáburú ńbẹ nígbà tí ọba ti sí gbólóhùn ẹ̀bọ ńbẹ ní pẹ̀lú ògùn Ọlọ́run ọba. Bóyá bí tá ti tẹ̀síwájú, mo sọ pé ó wù wá ká gbé rúkìá nìkan, àrúkọ nìkan ni láàrin yẹjú tán yìí tẹ́kọ̀ àti lè yẹjú rẹ̀ tán náà ní so aṣọ ọba tọ́lọ̀ ń bá fún wa ń bẹ̀ ní àbí Allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn àdánwò tí ó bá wa tí ó yọ wá kó ná àwọn 70,000 àwọn first class yọ kọ́kọ́ wọ àjẹ́nà VIP. Ọlọ́mọdé ọba wa o, ọlọ́mọdé ọba wa o. Ọlọ́nkọ́ wa fún wa nígbàgbọ́ táwa ní ò nínú pé tí nǹkan bá ṣe wá tá a bá kà fúnra wa yóò ṣiṣẹ́. Torí pẹ́lú mi bá fà sọ fún pé káàkiri báyìí pé àfáà yìí náà sábà ń ká ẹnu tiwa yìí, ó ti sọ̀rọ̀ ẹ̀dẹ́ ní ẹ̀kọ́ òun náà mọ́ wa tiẹ̀. Ọlọ́run dákun wọ́n sà tún wa ṣe o. Àwọn náà táwọn ẹni tí máa ń ṣe fún yẹn náà táwọn bẹ lọ́run fún yẹn tí ìgbéraga tí bá ní táyì fẹ́ sọ́ra wa dòòsà, Ọlọ́run fi ṣàdánwò fún wa. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmiddin. Agbàgbé rẹ̀ ẹyọ kan ala méjì 1 2 ẹ̀dá bákòókò wa ṣe rí. Wa alaikum salam wa rahmatullahi.
Ìbéèrè òun náà ni pé tọ́wá ìgbà rẹ̀ yẹn sí kankan ṣe so tó wá ní kó ṣe rúkìá fúnra rẹ̀ pé yóò ká bí kúrọ́sọ̀ bẹ́ẹ̀ bá kúrọ́sọ̀ bẹ́ẹ̀ sí wọ́n á pè ní bí òǹkà kan bíi pé bóyá bíi méje mọ́kànlá rẹ̀, ṣé ó tọ́?
Naam. Naam, wọ́n ní ààrẹ nìkan tí nǹkan kan ṣe, wọ́n á ní kọ́ka kúlẹ̀ àwùzù bìrọ́bì falak bìrọ́bì nurse, wọ́n á ní bóyá bíi méje bíi mẹ́jọ ní kọ́ka. Àwọn àfáà ní ádàdùn nígbà míì ẹlòmíín fi tẹ́jíríbà ó lè fi mú wa tí wọ́n bá ti dé pé tọ́ bá ti kà á pé yẹn kò ní ṣe oníhùríyà. Tó bá wù ọ́ káyé òǹkà yẹn, tó bá sì wù ọ́ ó ti yé. Tí ó bá jẹ́ kí wọ́n ní àwọn wọn sábì rẹ̀ pé ádàdí rẹ̀ pé òǹkà rẹ̀ èyí tá nẹ́bí bá mú wá fún wa pé níye ìgbà báyìí eléyìí wa muqayyad, èyí tá nẹ́bí wa mú wá fún wa ní mutlak pé kẹ̀ká káwa ní ọ̀ká ní mutlak iye tọ́ba ń gbọ́ ká ní tọ́ba èrè ọ́. Ṣùgbọ́n àwọn àfáà mímọ́ lọ mọ́rọ̀ pé wítìrì pé ọ̀dà pé àti pé wítìrì pọ̀ náà àwọn àsìkáàrù tá nẹ́bí mọ́ fún wa wáyà bíi mẹ́ta sábò amarat àwọn bíi 100 wà nẹ́dìr ó ti yé láṣọ làwọn mímọ́ náà wọ́n fi lọ gbé wá síbẹ̀ yẹn pé ìjọlá pé ìjẹ́ wítìrì nǹkan yẹn tàbá ti àtàjì pé ìsábì àdàdì rẹ̀ kìíní kan mọ́ á pé òsùn tó burú. Wallahu alam. Naam. Wàá sọ àwọn sọkọtù.
Ẹni tó yẹ pé wọ́n ti ní ṣubú àbí bàdà sùn.
Naam. Naam.
Àlùkùránì kẹrìm ni wọ́n kà.
Naam.
Instead di àsìkáàrù ni.
Naam.
Àsìkáàrù yìí ṣé tẹ̀láwà Kùránì ṣé o ti bọ́ ọ̀rọ̀ represent àsìkáàrù ni àbí?
Naam, wọ́n lẹ́nu tó jẹ́ pé tọ́ba ti jílà tó bá ti kásùbà àti gbára báyìí, Kùránì ní ọmọ sí kíni ní ọmọ kàkó ní sí àsìkáàrù. Á sọ fún kó kọ́mọ sí àsìkáàrù náà kó sì mọ́ sí alukur'an, torí pé Kùránì ti wà nínú àwọn àsìkáàrù yẹn náà, àwọn kọ̀ọ̀kan lọ láyè rẹ̀. Ànábì ti fún wa ní bá a ti sọ̀rọ̀ pé sọ̀rọ̀ pé paracetamol ń bẹ àbí indocid ń bẹ, aspirin ń bẹ àbí ẹ̀kọ́ ni gbogbo wọn ló sì wúlò. Ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan ni ó ní pé lákòókò báyìí ní kò ṣe léyìí, eléyìí ẹ̀mẹ́ta, eléyìí ẹ̀kẹ́. So bá níbi náà ṣe pín àwọn kìnìún fún wa ni àárọ̀ gábà ẹnìyẹn láti pé kó fi kún. Àwọn òní sọ fún kọ́ sọ pé Alukurani o ọlọ́lá Alukurani yá àzíkìrì, ṣùgbọ́n láyé ibi táwọn ibi tí ní eléyìí ni ọkọ́kọ́ ṣe ní ọkọ́kọ́ jíké ní ọkọ́ jíká, ó jẹ́ nìsín òun ni ọkọ́ jíká, torí pé Alukurani ti kọ́kọ́ wà lóru tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ sẹ́wọ̀n bẹ́ẹ̀ kọ́ ni wọ Qur'an alfajir, bó tẹ̀lé pé ìrun sọ̀rọ̀tò alfajir kìrá Qur'an ibẹ̀ sọ̀rọ̀tò fatiha tá a kà níbẹ̀, Qur'an tá a kà níbẹ̀. So ní pé a sẹ́ni àwọn òní ìdájọ́ pé yẹn eré lọ́lọ́lá tí ó wà fi pàtì kọ́ kó gbogbo ẹ̀ pọ̀. Sọ mi tó rí wà fún yẹn nìyẹn. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi.